Wòde wòde. Ẹ̀yìnkùlé lọ bá wà ní wọ̀dẹ̀dẹ̀. Yàrá lọ bá wà ní wọ́n kọ́kọ́ lé wa. Ọmọ Sakẹ́tẹ́ ní Benin Republic. Ife lẹ́gbàdo yọ̀ lé. Ọ̀yọ́ lẹ́gbàdé Kútọ́nù. Rádà mo kí ọ ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí ọ ní tológun tológun. Aya Bídàpọ̀. Ọgbọ́n oríire òní. Kórèjọ́ ọba gbogbo ọba kan. Ọkùnrin àbírò. Obìnrin àbíyè. Ọtí daya àbídàpọ̀ náà nù. Aya wọn ní Ṣàgámù. Ibi ẹ̀yà kọ́ ni mo fẹ́ lọ ní kánmọ́kánmọ́. Jẹ́ ń bá dórílẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Èyí onímọ̀lẹ́ rẹ̀ jù ẹ̀ta níjẹ́ mọ̀lẹ́ bàbá ọmọjọmọ́ lọ rádà. Dúdú mára dó. Àbàṣọ ṣe dédé ara. Gbẹ̀mùgbẹ̀mù bí olú ọ̀gàn ọmọ ẹ̀wà tó dùn tó tó kó. Ìyá yá ọlọ́rọ̀ bí wọ́n jẹ́ ẹpẹ́ fúnra yìí. Ọkùnrin àbírọ́ méjì méjì, mẹ́ta mẹ́ta, èjìrẹ́ kó wọlé tán tiwa. Mo kí ọ ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí ọ ní tológun tológun. Ọmọ àràká Adéníyì, ọmọ Adéníyì láàfin, ọmọ alágbà owó, ọmọ fowó nani, ìró tòsí ní mọ̀ ń bọ̀ bájà nílé bàbá tó bí ọlọ́mọ. Òṣùpá yọ lókè, wọ́n ní òtí ẹ̀kúnrẹ́gẹ́. Ẹ dákun sẹ́yìn lọ sọ́mọ̀ lọ ẹ tún ṣe ni. Ọjọ́ mọ́ láàfin, òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ̀, ọmọ àtìbà, ọmọ títìrí méje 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 lájọ olúgbó ewu. Ọjọ́ tí ilá bá ti rí ni lámọ̀ ń kó ikọ̀ tìrì wẹ̀wẹ̀ jẹ, ẹ̀bì ti tìrì pẹ́kú, ìwọ̀ tìrì pẹ́já, ọkà bàbà tìrì olóko lójú. Lọ́dà o, Ọ̀yọ́ níbí ni ká mọ̀ wọ́ ọlọ́run lọ́lọ́ká. Aláàfin níbí ni ká lọ́ọ̀ lè sàṣìgbà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọ̀yọ́ ló ní kárìn ká sọ́pá. Ọ̀yọ́ ló ní kárìn kírìn ọmọ yẹni. Ajíṣe bí Ọ̀yọ́ múlá árí. Ọ̀yọ́ oníṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Alápàdúpẹ́ ni bàbá tó bí ọlọ́run. Ọ̀yọ́ ló lọ ọba.
Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ ọba.
Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ ọba.
Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀yọ́ ló lọ ọba.
Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló
Mo ní ó padà, kàkà kẹ́gbẹ́ ó bàjẹ́ bú, aṣọ wa máa.